Ẹ má gbàgbé pé kí ni nǹkan tó fà á tí Pétérù tó fi bẹ̀rẹ̀ sí sọ gbogbo nǹkan yìí, òun ni wípé wọ́n gba ẹ̀mí mímọ́ lọ́jọ́ Pentikọ́sì. Nítorí náà, gbígba ẹ̀mí mímọ́ ó ń fún wa ní okun, ó ń fún wa ní agbára, ó sì ń fún wa ní ìgboyà láti lè wàásù ìhìnrere. Nítorí pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn o, wọ́n kún fún ẹ̀mí mímọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, a gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tó ń jọba lórí ayé wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tẹ́ ẹ fún wa láti lè fi wá mọ̀nà nínú ọ̀rọ̀ yín àti láti lè tọ́ wa sí ọ̀nà sí ipa ọ̀nà yín, láti lè fi ìjìnlẹ̀ ọ̀rọ̀ yín àti nǹkan tó wà lóòkàn àyà yín hàn wá. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ ọ́nà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ ṣí wa ní òye lẹ́ẹ̀kan sí o. Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó jẹ́ okun nínú ayé wa, kí ìbùkún tó wà nínú ẹ̀ kó sì jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní bí ọjọ́ bíi 2 sẹ́yìn láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tá à ń pè ní ìgbọ́wọ́lé àti iṣẹ́ ìránṣẹ́. Ìyẹn ni wípé à ń sọ nípa ìfàmì òróró yàn fún iṣẹ́ ìránṣẹ́ àti bó ṣe yẹ kí a ṣe iṣẹ́ ìránṣẹ́, bí a ṣe ń rìn nínú ìfẹ́ Ọlọ́run, pàápàá jùlọ lórí ìpè tí a ti pè wá sí gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ṣé mọ̀ wípé ìránṣẹ́ Ọlọ́run ó ti kọ́kọ́ jẹ́ onígbàgbọ́, ó ti kọ́kọ́ jẹ́ ọmọ Ọlọ́run kó tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé a fẹ́ràn oyè gan gẹ́gẹ́ bí Yorùbá àti gẹ́gẹ́ bí èèyàn dúdú, a fẹ́ràn oyè gan ní ọ̀pọ̀lọpọ̀. A fẹ́ kí wọ́n sọ wípé àwọn àpèlé oríṣiríṣi tó wà nínú iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n àpèlé tó ga jù nínú ìdílé Ọlọ́run òun gan ni ọmọ Ọlọ́run. Ìyẹn ni wípé ipò tó ṣe pàtàkì jù nìyẹn, nítorí pé tí a ò bá jẹ́ ọmọ Ọlọ́run, iṣẹ́ tá a bá rò pa bá ṣe fọ́lọ́run gan lásán ni, a ní ṣe lásán lórúkọ Jésù. Nítorí náà, jíjẹ́ ọmọ Ọlọ́run yẹn gangan òun ló kọ́kọ́ ṣe pàtàkì jù. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a ti jẹ́ ọmọ Ọlọ́run, nǹkan tó yẹ ká mọ̀ ni wípé a ti pè wá sí iṣẹ́ láti ṣe. Ìdí ẹ̀ ni mo sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá, ó ní wípé Ọlọ́run fún wa ní ẹ̀mí rẹ̀. Kí sì ni ìdí ẹ̀ tó fi fún wa ní ẹ̀mí rẹ̀ láti lè ṣe iṣẹ́ rẹ̀? Ṣé mọ̀ wípé nígbà tí Jésù Kristi tó sọ nípa ẹ̀mí mímọ́, ó pe ẹ̀mí mímọ́ ní olùrànlọ́wọ́. Ó ní olùrànlọ́wọ́. Ẹ á rí i wípé ẹni tí ò bá ṣiṣẹ́ wọn kì í ràn lọ́wọ́. Nítorí náà, níwọ̀n ìgbà tí Jésù Kristi tó ti pe ẹ̀mí mímọ́ ní olùrànlọ́wọ́, a jẹ́ wípé ó ń sọ fún wa wípé a ní iṣẹ́ láti ṣe nìyẹn. Nítorí náà, ẹ̀mí mímọ́ ó ní agbára Ọlọ́run láti ràn wá lọ́wọ́ láti ṣe iṣẹ́ tó yẹ ká ṣe. A ó rí i pé tá bá ka ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2, gẹ́gẹ́ bí mo ṣe kà nínú ẹ̀kọ́ tó kọjá, láti ẹsẹ̀ 1, ó sọ fún wa nípa bí wọ́n ṣe péjọ lọ́jọ́ Pentikọ́sì yẹn ni àwọn ọmọ ẹlẹ́yìn Jésù Kristi. Ẹ má gbàgbé wípé nínú ìwé Lúùkù orí 24, Jésù Kristi ọkọ sọ fún wọn kó tó gòkè rè ọ̀run wípé kí wọ́n ó dúró ní Jerúsálẹ́mù títí tí a ó fi fi agbára wọ̀ wọ́n. Títí tí a ó fi fi agbára wọ̀ wọ́n. Kí ni ìdí ẹ̀ tí a ó fi fi agbára wọ̀ wọ́n? Nítorí wípé wọ́n ní iṣẹ́ láti ṣe. Agbára túmọ̀ sí nǹkan tó ń ranni lọ́wọ́, nǹkan tí a nílò, nǹkan tí Ọlọ́run fi ń jíǹkí onígbàgbọ́, nítorí wípé ó ní iṣẹ́ tó rán wa. Ó ní iṣẹ́ tó rán wa. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, àwa tá a bá ti ń gbọ́ mi ní ọ̀pọ̀lọpọ̀ gbà, a ó ti mọ eléyìí dáadáa wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ ríra wa gẹ́gẹ́ bí ẹni tó níṣẹ́ ìránṣẹ́. Nítorí pé onígbàgbọ́ tí ò bá rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó níṣẹ́ ìránṣẹ́, nǹkan tí ó máa ṣẹlẹ̀ náà ni wípé àwọn ìpinnu tá ó máa ṣe lórí ayé wa àti àwọn nǹkan tá ó máa ṣe kò ní jọ ẹni tó fọkàn rẹ̀ sìn fún Ọlọ́run, nítorí pé a ò rí ara wa gẹ́gẹ́ bí ẹni tó níṣẹ́ ìránṣẹ́. Nítorí náà mo fi ń sọ fún wa wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a nílò láti rí ara wa gẹ́gẹ́ bí ẹni tó níṣẹ́ ìránṣẹ́, nítorí pé ẹ̀yà ara Kristi la jẹ́. Gẹ́gẹ́ bí mo sì máa ń sọ fún wa wípé kò sí ẹ̀yà ara wa kan tó jẹ́ wípé kò níṣẹ́ tó ń ṣe. Ó níṣẹ́ tó ń ṣe, gbogbo wọn pátápátá ni wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe nínú ara. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ẹnikẹ́ni tó bá ti gba Jésù Olúwa àti Olùgbàlà rẹ̀, ó ti di kíni? Ó ti di ara Kristi, ó ti di ẹ̀yà ara Kristi. Níwọ̀n ìgbà tá a bá ti di ẹ̀yà ara Kristi, kí wá ní nǹkan tí Ọlọ́run ń jẹ́ ká mọ̀? Òun ni wípé a ní iṣẹ́ Tí Ọlọ́run ti retí wípé a ó máa ṣe nínú ẹ̀yà ara náà. Ẹ jẹ́ á padà sínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2 yẹn. Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2, màá tún kà láti ẹsẹ̀ 1. Ó ní pé nígbà tí ọjọ́ Pentecost sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì ń kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. A ó rí i pé nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn òun ni wípé Bíbélì sọ fún wa pé wọ́n kún fún ẹ̀mí. Wọ́n kún fún ẹ̀mí. Bí wọ́n ṣe kún fún ẹ̀mí yẹn, Bíbélì sọ fún wa wípé nǹkan tó gbabẹ̀ jáde ni pé wọ́n bẹ̀rẹ̀ sí í fi èdè tuntun sọ̀rọ̀. Yẹn ni pé àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ látọjọ́ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí í farahàn nínú ayé wọn àti nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Ṣùgbọ́n àtàbá sọ wípé èèyàn ní ẹ̀mí mímọ́, tàbí èèyàn kún fún ẹ̀mí mímọ́, tàbí èèyàn ní ẹ̀bùn ẹ̀mí mímọ́, kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ó wà nínú ayé wa láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ah, ẹni báyìí báyìí ó ní ẹ̀bùn ẹ̀mí mímọ́, tàbí ah, àwọn yẹn wọ́n jinlẹ̀ nínú ẹ̀mí gan, àwọn yẹn wọ́n rinlẹ̀ gidi gan. Kì í ṣe ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ má gbàgbé pé mo sọ wípé ẹ̀mí mímọ́ ni agbára Ọlọ́run láti ṣe iṣẹ́ rẹ̀, nítorí pé a ò lè ṣe iṣẹ́ rẹ̀ láìsí ẹ̀mí rẹ̀. Nítorí náà, ìdí ẹ̀ tí a fi fún wọn lẹ́mìí mímọ́, ìdí ẹ̀ tí wọ́n fi kún fún ẹ̀mí mímọ́ yẹn, ẹ ó rí nísìnyí tá a bá kà sísàlẹ̀. Ẹ jẹ́ ká kà sísàlẹ̀. Tá a bá ka ẹsẹ̀ 13, ó ní pé ṣùgbọ́n àwọn ẹlòmíràn ń ṣẹ̀fẹ̀, wọ́n sì wí pé àwọn ọkùnrin wọ̀nyí kún fún wáìnì tuntun. Ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 ìyókù, ó gbé ohùn rẹ̀ sókè, ó sì wí fún wọn gbangba pé, ẹ̀yin ènìyàn Jùdíà àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù, kí èyí yìí kí ó yé yín, kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi. Nítorí àwọn wọ̀nyí kò mutí yó bí ẹ̀yin ti pè, wákàtí kẹta ọjọ́ sáà ni èyí. Ṣùgbọ́n èyí ni ọ̀rọ̀ tí a ti sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wá pé, Ọlọ́run wípé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára àwọn ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àti àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò máa rí ìran, àwọn arúgbó yín yóò sì máa láàlá. Àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin ni èmi ó tú ẹ̀mí mi jáde ní ọjọ́ wọn ni, wọn ó sì máa sọ tẹ́lẹ̀. Èmi ó sì fi iṣẹ́ ìyanu hàn lókè ní ọ̀run àti àmì nísàlẹ̀ ilẹ̀, ẹ̀jẹ̀ àti iná àti rírú èéfín. A ó sọ ọ̀run di òkùnkùn àti òṣùpá di ẹ̀jẹ̀ kí ọjọ́ ńlá àfiyèsí Olúwa kí ó tó dé. A ó rí i pé nǹkan tí Pétérù sí mẹ̀yẹ̀ ni pé báwọn èèyàn ṣe péjọ, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í wòye wípé ah, báwọn àwọn tí wọ́n kún fún ẹ̀mí yìí, àwọn tó jẹ́ wípé wọ́n ń fèdè tuntun sọ̀rọ̀ yìí, nǹkan kàyéfì màlélẹ́ yìí, ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Pétérù wá lo àǹfààní yẹn láti kọ́kọ́ sọ fún wọn wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí o, nǹkan tí wòlíì Jóẹ́lì tó ti sọ. Nítorí pé gbogbo àwọn tó ń bá sọ̀rọ̀ Júù ni wọ́n. Nítorí náà gbogbo àwọn tó ń bá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, wọ́n mọ ìwé mímọ́. Torí pé àṣà àwọn Ísírẹ́lì ni pé láti kékeré ni wọ́n ti máa ń kọ́ àwọn ọmọ ní ìwé mímọ́ yẹn, ní àkọsílẹ̀ àwọn wòlíì tá à ń pè ní májẹ̀mú láéláé lónìí. Nítorí náà nígbà tó sọ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ní nǹkan tí wòlíì Jóẹ́lì tó ti sọ tẹ́lẹ̀, àwọn ò ní máa wojú ara wọn wípé Jóẹ́lì, ta ló ń jẹ́ wòlíì Jóẹ́lì, kí ni Lámọrin ń sọ? Wọn ò ní máa sọ bẹ́ẹ̀ nítorí pé gbogbo wọn ni wọ́n mọ̀. Ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìsìn, ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé a mọ̀, tó jẹ́ pé àwọn tí wọ́n wá látòkèrè, tí wọ́n wá látòkè òkun, wọ́n lè má mọ̀? Nítorí tá bá pé tá bá sọ̀rọ̀ yẹn láàrin ara wa, tó yẹ pé èdè tí wọ́n gbọ́ gan la fi sọ, wọn kò lè yé wọn, nítorí pé ó ní bá a ṣe máa ń sọ̀rọ̀, ó ní àwọn nǹkan tí gbogbo wa jọ mọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìwé mímọ́ jẹ́ fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Ìwé mímọ́ jẹ́ nǹkan tí gbogbo wọn jọ mọ̀. Nítorí náà nígbà tó sọ wípé èyí ni nǹkan tí Jòẹ́lì, tí wòlíì Jòẹ́lì sọ, wọ́n mọ nǹkan tó ń sọ. Ṣùgbọ́n kò ń ṣe bẹ̀yẹn ni mò ń lọ. Ibi tí mò ń lọ gangan ni wípé ó lo àǹfààní yẹn láti fi ìwé mímọ́ láti bá wọn sọ̀rọ̀, nítorí pé ìdí ẹ̀ tá a fi fún wọn ní ẹ̀mí mímọ́ kò ń ṣe nítorí ìfèdèfọ̀ yẹn. Sẹ́rí gbogbo ìfèdèfọ̀ àmì ló jẹ́, gẹ́gẹ́ bí àwọn ẹ̀bùn ẹ̀mí yòókù náà àmì ni wọ́n jẹ́. Àmì sí leléyìí, ó máa ń tọ́ka sí ibì kan ni, kò ń ṣe àmì yẹn gangan ló ṣe pàtàkì. Nítorí náà ó jẹ́ àmì fún àwọn tí ò gbàgbọ́ láti lè jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí í béèrè ìbéèrè pé ah, nǹkan kàyéfì wo ló ń ṣẹlẹ̀ yìí? Ó wá lo àǹfààní yẹn láti kọ́kọ́ sọ fún wọn nípa ìmúṣẹ ìlérí Ọlọ́run. Kò parí síbẹ̀ yẹn, ó lo àǹfààní yẹn láti wàásù Jésù Kristi fún wọn. Tá bá lọ sí, ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀, tá bá lọ sí ẹsẹ̀ 28 yẹn ní ẹsẹ̀ 28, ó ní pé tá bá kà, ẹ jẹ́ ká láti ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25. Ó ní pé nítorí Dáfídì ti wí nípa tirẹ̀ pé, mo rí Olúwa nígbà gbogbo níwájú mi, nítorí ó ń bẹ ní ọwọ́ ọ̀tún mi kí a má bàa sí mi nípò. Nítorí náà inú mi dùn, ahọ́n mi sì yọ̀ pẹ̀lúpẹ̀lú, ara mi yóò sinmi ní ìrètí, nítorí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ sí ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Nítorí náà ẹ ó rí i pé nǹkan tí Pétérù ṣe ń bẹ̀ yẹn kò dúró lórí àsọtẹ́lẹ̀ Jóẹ́lì o, ó tún lọ sí àsọtẹ́lẹ̀ ọba Dáfídì, bí Dáfídì ṣe sọ nípa Jésù Kristi, nítorí pé Dáfídì ò sọ nípa ara ẹ̀, nítorí pé nǹkan tí Dáfídì sọ ń bẹ̀ yẹn, Dáfídì sọ nípa àjíǹde Kristi ní nǹkan tí Dáfídì sọ ṣe ní àsọtẹ́lẹ̀ tí Dáfídì ti sọ ṣáájú. Ẹ jẹ́ n tún bẹ̀ kà. Ó ní pé nítorí náà inú mi dùn, ahọ́n mi sì yọ̀ pẹ̀lú pẹ̀lú, ara mi yóò sinmi ní ìrètí, nítorí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú. Ó ń sọ nípa àjíǹde. Dáfídì ń sọ nípa àjíǹde ń bẹ̀ yẹn wípé ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ sí ipò òkú. Ó ní bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Yẹn ni wípé ẹni yẹn wípé ara rẹ̀ ò ní jẹrà, ara rẹ̀ ò ní wà ní ipò òkú. Nǹkan tó ń sọ nìyẹn wípé òun ó jí dìde. Ṣùgbọ́n Dáfídì ò sọ̀rọ̀ nípa ara ẹ̀, ó ń sọ nípa Jésù. Ní báwo la ṣe mọ̀? Tá bá wo ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní pé ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 29, torí pé mi àkókò gbà mí láti ka gbogbo ẹ̀wọ̀n ẹsẹ̀ tó wà ńbẹ̀. Ó ní pé ará, ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín gbangba ní ti Dáfídì baba ńlá pé ó kú, a sì sìn, ibojì rẹ̀ sì ń bẹ lọ́dọ̀ wa títí di òní yìí. Ó wá ń sọ wípé torí pé gbogbo wọn pátápátá tó ń bá sọ̀rọ̀ Júù ni wọ́n, gẹ́gẹ́ bí mo sọ. Nítorí náà gbogbo wọn náà pé wọ́n bọ̀wọ̀ fún Dáfídì gẹ́gẹ́ bí wòlíì àti gẹ́gẹ́ bí ọba. Àwọn kan wà, àwọn orúkọ kan wà tó pé tẹ́ bá dá ní Ísírẹ́lì láyé ìgbà yẹn, tó jẹ́ wípé àwọn orúkọ tó jẹ́ wípé wọ́n bọ̀wọ̀, tó jẹ́ pé wọ́n tiẹ̀ lè tẹríba gan tẹ́ bá ti dá orúkọ yẹn, nítorí pé àwọn orúkọ tí wọ́n bọ̀wọ̀ fún ni bíi Mósè, bíi Dáfídì, bíi Àìsáyà àti bí gbogbo àwọn wòlíì wọn ní ayé ìgbà yẹn tó jẹ́ pé wọ́n ti lọ ṣáájú wọn. Nítorí náà ló fi ń fìyẹn bá wọn sọ̀rọ̀ pé Dáfídì ti sọ ṣáájú wípé ara òun kì yóò rí ìdíbàjẹ́, wípé òun kì yóò dúró sí ipò òkú. Ó wá ń sọ fún wọn wípé kò ń ṣe ara rẹ̀ ní Dáfídì ń sọ nípa. Ìyẹn ni pé Dáfídì ò sọ nípa ara rẹ̀, nítorí pé ó ní pé títí di òní olónìí yìí o, wípé Dáfídì ti kú, wípé ibojì ẹ̀ sì wà pẹ̀lú àwọn. Nǹkan tó sọ débẹ̀ yẹn nìyẹn. Ó wá sọ, ó ní pé tá bá ka ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní màá tún ẹsẹ̀ 29 yẹn kà. Ó ní pé ará, ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín gbangba ní ti Dáfídì baba ńlá pé ó kú, a sì sìn ín, ibojì rẹ̀ sì ń bẹ lọ́dọ̀ wa títí di òní yìí. Nítorí tí í ṣe wòlíì, àti bí ó ti mọ̀ pé Ọlọ́run ti fi ìbúra ṣe ìlérí fún un pé nínú irú ọmọ rẹ ni ó mú ọ̀kan jókòó lórí ìtẹ́ rẹ. Ó rí èyí tẹ́lẹ̀, ó sì sọ ti àjíǹde Kristi pé a kò fi ọkàn rẹ̀ sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ara rẹ̀ kò rí ìdíbàjẹ́. Haha, hallelujah. Nítorí náà a ó rí i pé ẹni tó ń sọ̀rọ̀ báyìí òun ni Pétérù o. Tá a bá sì mọ ìtàn Pétérù, yóò yà wá lẹ́nu ìdí ẹ̀ tí Pétérù tó fi ní ìgboyà láti lè máa sọ̀rọ̀ báyìí níwájú àwọn Júù lọ́jọ́ Pentikọ́sì, àsè tó ṣe pàtàkì nínú àṣà àti ìṣe wọn láyé ìgbà yẹn. Nítorí náà ó ń sọ fún wọn wípé nǹkan tí Dáfídì ń sọ, ó ń sọ nípa àjíǹde Kristi, nítorí pé ó ti rí ṣáájú wípé Ọlọ́run yóò jí Jésù Kristi dìde. Nítorí náà bó ṣe sọ àsọtẹ́lẹ̀ nípa Jésù Kristi yẹn ní nǹkan tí Pétérù tó ń fi yé àwọn Ísírẹ́lì ní ọjọ́ yẹn. Ẹ má gbàgbé pé kí ni nǹkan tó fà á tí Pétérù tó fi bẹ̀rẹ̀ sí sọ gbogbo nǹkan yìí, òun ni wípé wọ́n gba ẹ̀mí mímọ́ lọ́jọ́ Pentikọ́sì. Nítorí náà gbígba ẹ̀mí mímọ́ ó ń fún wa ní okun, ó ń fún wa ní agbára, ó sì ń fún wa ní ìgboyà láti lè wàásù ìhìnrere. Nítorí pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn o? Wọ́n kún fún ẹ̀mí mímọ́. Kò sí ẹnikẹ́ni tó kún fún ẹ̀mí mímọ́ tí òun wàásù ìhìnrere. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó, nítorí pé ìdí ẹ̀ tọ́lọ́run fi fún wa ní agbára yẹn nìyẹn. Ìdí ẹ̀ tọ́lọ́run fi fún wa ní ẹ̀mí mímọ́ rẹ̀ nìyẹn, ká lè ṣe iṣẹ́ rẹ̀. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá rántí nǹkan míì nínú ẹ̀kọ́ yìí, ẹ má gbàgbé kí mo sọ wípé ẹ̀mí mímọ́ ó ní agbára Ọlọ́run láti ṣe iṣẹ́ Ọlọ́run. Nítorí pé iṣẹ́ tó fún wa, iṣẹ́ ẹ̀mí ni. Iṣẹ́ ìwàásù ìrere, iṣẹ́ ẹ̀mí ni. Iṣẹ́ ìjèrè ọkàn, iṣẹ́ ẹ̀mí ni. Iṣẹ́ ìránṣẹ́, gbogbo nǹkan tá a bá ń ṣe nínú iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ẹ̀mí ni. Tó bá ti di nǹkan tá a lè fọgbọ́n orí ara ẹni ṣe, tá a lè fagbára ẹni ṣe, a jẹ́ pé kì í ṣe iṣẹ́ Ọlọ́run nìyẹn. Nítorí pé iṣẹ́ Ọlọ́run ó nílò ẹ̀mí Ọlọ́run láti ṣe.
Nítorí náà, a ó rí i pé nǹkan tí Pétérù sọ fún wọn lọ́jọ́ yẹn, ká lè mọ̀ wípé ó wàásù ìhìnrere fún wọn fún ìjèrè ọkàn ní. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn. Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 37 yẹn, ní ẹsẹ̀ 37. Ó ní nígbà tí wọ́n sì gbọ́, ọkàn wọn gbọgbẹ́, wọ́n sì sọ fún Pétérù àti àwọn àpọ́sítélì yòókù pé, ará, kí ni kí àwa kí ó ṣe? Ó ní pé ọkàn wọn gbọgbẹ́. Nǹkan tó ń jẹ́ àbájáde pé èèyàn kún fún ẹ̀mí mímọ́ nìyẹn. Yóò lè wàásù ìhìnrere pẹ̀lú agbára Ọlọ́run débi wípé àwọn tó bá ń gbọ́, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀ sí wọn? Ọkàn wọn ó gbọgbẹ́. Àwọn ni wọ́n béèrè béèrè. Ṣé ẹ mọ̀ wípé kò sọ wípé mi ò sọ pé nǹkan tí mo àpẹẹrẹ tí mo fẹ́ sọ yìí, mi ò sọ pé nǹkan burú ń bẹ̀ o, mi ò sọ pé bóyá ó tako Bíbélì, ṣùgbọ́n mo kàn fi ń ṣàpẹẹrẹ ni. Kò sọ.
Láti pé Pétérù bẹ́ẹ̀ kò sọ wípé ẹ̀yin tẹ́ bá fẹ́ fi ayé yín fún Jésù, ó yá, ẹ nawọ́ yín sókè, ẹ̀yin yòókù ẹ díjú o, nítorí pé a fẹ́ ràn wọ́n lọ́wọ́ láti fàyè wọn fún Jésù. Kò sí nǹkan tó burú mẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ṣùgbọ́n nǹkan tí mo tó jẹ́ kí n fi yẹn ṣàpẹẹrẹ, tó jẹ́ kí n fà yẹn yọ, òun ni wípé kí a lè mọ nǹkan tó jẹ́ àbájáde pé ẹni tó ń wàásù ó kún fún ẹ̀mí Ọlọ́run lọ́jọ́ yẹn. Àbájáde rẹ̀ ò ní wípé àwọn tó gbọ́ ìwàásù yẹn, àwọn gangan ni wọ́n béèrè pé, ah, kí ni káwa kí ó ṣe? Yẹn ni wípé ẹ̀mí ìrònú pìwàdà wọnú wọn lọ, nítorí pé ẹni tó ń wàásù ó ṣe kí ni o, ó kún fún ẹ̀mí Ọlọ́run, ó kún fún ẹ̀mí Ọlọ́run. Nítorí náà, kíkún fún ẹ̀mí Ọlọ́run láti lè ṣe iṣẹ́ Ọlọ́run ni. Hallelujah. Ìgbà kan wà tó jẹ́ wípé tí mo jẹ́ olùṣọ́ àgùntàn ní inú ìjọ kan tó jẹ́ wípé a máa ń ṣe ìpàdé kan tá à ń pè ní ìpàdé ẹ̀mí mímọ́. Ìpàdé ẹ̀mí mímọ́ la máa ń pè. Gbogbo ìgbà tá a bá ti ń ṣe ìpàdé ẹ̀mí mímọ́ yẹn, tí mo bá ti ní àǹfààní láti bá àwọn èèyàn sọ̀rọ̀, nǹkan kan tí mo máa ń sọ fún wọn nígbà yẹn ó ní wípé bábá ń bá rí i pé a ṣe ìpàdé ẹ̀mí mímọ́, eré agbára Ọlọ́run tó ń farahàn, bóyá gbà mìíràn wà tó pé tí agbára Ọlọ́run bá, tí ìfarahàn agbára Ọlọ́run bá ń ṣẹlẹ̀, ẹlòmíín lè ṣubú, ẹlòmíín lè, oríṣiríṣi àwọn nǹkan ló lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn, mo ṣàkíyèsí pé àwọn èèyàn inú wọn máa ń dùn táwọn nǹkan yẹn bá ṣẹlẹ̀, bóyá àwọn rí ìfarahàn agbára Ọlọ́run kan tó ṣẹlẹ̀, dùn wọn ó dùn. Ẹlòmíín wà tó jẹ́ wípé ó lè lọ sórí eékún ẹ̀, kó máa dà lójú ẹ̀, kó máa sunkún, wọ́n máa gbádùn ẹ̀, inú wọn máa dùn. Wọ́n sọ fún ẹ pé ṣẹ́rí gbogbo nǹkan yẹn kò sí òun ló ṣe pàtàkì, kò sí nǹkan tó burú ń bẹ̀ o, ṣùgbọ́n kò ń ṣe díẹ̀ tá a fi ń ṣèpàdé ẹ̀mí mímọ́ nìyẹn. Ìdí ẹ̀ tá a fi ń ṣèpàdé ẹ̀mí mímọ́ òun ni ká lè kún fún ẹ̀mí mímọ́. Tá a bá sì ti kún fún ẹ̀mí mímọ́, kí la ṣe o? A ó lọ wàásù ìyìn rere. Àbí kí ni pàtàkì agbára tọ́lọ́run fún wa tá a lè tí yóò sí nǹkan tá a lò fún? Nítorí náà, Ọlọ́run retí pa níṣẹ́ ló ṣe fún wa lágbára láti ṣiṣẹ́ yẹn. Nítorí náà, pé a kún fún ẹ̀mí mímọ́, wípé à ń fèdè fọ̀, wípé à rí oríṣiríṣi àwọn ẹ̀bùn mímọ́, àsọtẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń jẹyọ nínú ayé wa, ó dáa. Ṣùgbọ́n tí ò bá mú ìjèrè ọkàn wá, òfo ni, asán ni. Nítorí wípé iṣẹ́ tọ́lọ́run fẹ́ ká ṣe gangan nìyẹn. Iṣẹ́ tọ́lọ́run fẹ́ ká ṣe nìyẹn. Díẹ̀ tó sì fún wa lágbára nìyẹn. A ó rí wípé ìdí ẹ̀yẹn tó fi jẹ́ wípé àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi kò ń ṣe ẹ̀kan péré tán kún fún ẹ̀mí Ọlọ́run eléyìí. Ah, rárá, kò ń ṣe ẹ̀kan. Ẹ tá bá lọ sínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 4, Ìṣe Àwọn Àpọ́sítélì orí 4, ibì kan wà tí wọ́n ti gbàdúrà. Nígbà tí wọ́n gbàdúrà, a ó rí i pé wọ́n tó kún fún ẹ̀mí Ọlọ́run. Ẹ jẹ́ kí n kà. Ó ní nígbà tí Ìṣe Àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 23, ìyẹn jẹ́ ẹsẹ̀ 23. Ó ní pé nígbà tí wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, wọ́n sì lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ wọn, wọ́n sì ròyìn ohun gbogbo tí àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà sọ fún wọn. Nígbà tí wọ́n sì gbọ́, wọ́n sì fi ọkàn kan gbé ohùn wọn sókè sí Ọlọ́run, wọn wí pé, Olúwa, ìwọ tí ó dá ọ̀run àti ayé àti òkun àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, ìwọ nípa ẹ̀mí mímọ́ tí o wí láti ẹnu Dáfídì bàbá wa ìránṣẹ́ rẹ̀ wípé, èéṣe tí àwọn kèfèrí fi ń bínú, tí àwọn ènìyàn ń gbèrò ohun asán? Àwọn ọba ayé dìde, àwọn tí àwọn ìjòyè kó ara wọn jọ sí Olúwa àti sí Kristi rẹ̀. Nítòótọ́ sáà ní sí Jésù ọmọ mímọ́ rẹ̀, ẹni tí ìwọ ti fi òróró yàn, àti Hẹ́rọ́dù àti Pọ́ńtíù Pílátù pẹ̀lú àwọn kèfèrí àti àwọn èèyàn Ísírẹ́lì, láti ṣe ohunkóhun tí ọwọ́ rẹ àti ìmọ̀ rẹ ti pinnu ṣáájú pé yóò ṣẹ. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa, kíyèsí ìkìlọ̀ wọn, kí o sì fi fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ láti máa fi ìgboyà gbogbo sọ̀rọ̀ rẹ, kí ìwọ sì fi nínà ọwọ́ rẹ ṣe dídára àti iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, kí ó sì máa ṣe ní orúkọ Jésù ọmọ mímọ́ rẹ.
Nígbà tí wọ́n gbàdúrà tán, ibi tí wọ́n péjọ mìtìtì, gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì ń fi ìgboyà sọ̀rọ̀ Ọlọ́run. Hallelujah. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ni wípé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe inúnibíni sí wọn, òun ni wọ́n lọ gbàdúrà yẹn o. Nígbà tí wọ́n péjọ lẹ́ẹ̀kan sí tí wọ́n gbàdúrà, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bíbélì sọ pé ibi tí wọ́n dúró sí ó mìtìtì. Lẹ́yìn ìgbà tó mìtìtì, kí ni nǹkan tó ṣẹlẹ̀ o? Wọ́n tún kún fún ẹ̀mí mímọ́. Èmi rò wípé téèyàn bá ti kún fún ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan, ó parí nìyẹn. Síbí wọ́n ti kún fún ẹ̀mí mímọ́ nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 2? Ṣùgbọ́n rárá, nǹkan tí Bíbélì sọ fún wa ni pé àwọn tó kún fún ẹ̀mí mímọ́ nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 2, àwọn náà ni wọ́n tó kún fún ẹ̀mí mímọ́ nínú orí 4. Ṣùgbọ́n kò wá parí síbẹ̀, kò ń ṣe pé wọ́n kàn kún fún ẹ̀mí mímọ́ kàn sọ pé ṣì ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run, mo fẹ́ràn rẹ. Bá a ti máa ń kọrin á ní, mo fẹ́ ọ, ẹ̀mí Ọlọ́run, sọ̀kalẹ̀ wá o, wá ràn mí lọ́wọ́. Bá a ṣe máa ń kọrin nìyẹn. Kò sí nǹkan tó burú mbẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n kún fún ẹ̀mí Ọlọ́run. Ó ní wípé wọ́n sì fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ní ẹsẹ̀ 29. Ó ní wọ́n kún fún ẹ̀mí, wọ́n sì fi ìgboyà sọ ọ̀rọ̀. Nítorí náà kò sí ẹni tó kún fún ẹ̀mí mímọ́ tí ò kì í sọ̀rọ̀. Hallelujah. Wọ́n fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run jáde. Nítorí náà kíkún fún ẹ̀mí mímọ́ kò ń ṣe nǹkan tá a kàn ń gbádùn, nǹkan tó jẹ́ wípé à ń gba agbára láti fi ṣiṣẹ́ ni. Ṣe é pé kíkún fún ẹ̀mí mímọ́ láì wàásù ìrere, láì ṣe iṣẹ́ ìránṣẹ́, ó dàbí ìgbà pé èèyàn wá gbé mọ́tò lọ sí ilé epo ni, tó wá ra epo tó kúnnu mọ́tò yẹn, ṣùgbọ́n tí ò wá, tó kàrà gbé mọ́tò yẹn síbẹ̀. Kí wá láǹfààní wípé ó lọ rí epo? Ìdí ẹ̀ tó fi lọ rí epo òun ni wípé ó nílò láti wa mọ́tò yẹn. Ìdí ẹ̀ tá a fi ń kún fún ẹ̀mí Ọlọ́run ni pé a nílò láti ṣe iṣẹ́ Ọlọ́run. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.